Wo history gbogbo àwọn tó lówó, ẹ lọ wo gbogbo àwọn tó ní owó. They are business people. They are people that have multiple streams of income. It goes a long way. Ṣẹ́ ẹ rí, téèyàn bá ní multiple streams of income, kò kí ń jẹ́ kí èèyàn lè má ti lówó. Ẹ má get me wrong pé okay o, tó bá ṣe lè, tó bá ṣe lè, you be rich. No, èèyàn lè má ti lówó, but ṣẹ́ ẹ rí, àwọn basic things wà in life tó yẹ pé, one second please, àwọn basic things kan wà in life tó yẹ pé necessity ni wọ́n. For me, ìfẹ́ mọ̀, especially nílùú òyìnbó. Ní Nàìjíríà, options wà ní Nàìjíríà, but nílùú òyìnbó, necessities ni wọ́n. Look at this car now. Nígbà tí mo ra car yìí, no, I think ìgbà tí mo pass driving test, I wanted to go for the car I want, but àwọn èèyàn ní àwọn ṣe pass ní, ó máa fi mọ́tò gbà á, ó máa ṣe, ó máa mọ̀, ó máa ṣe, ó máa mọ̀. My mind didn't go for nǹkan tí ó wù mí, so I was like, ah, àwọn èèyàn, kó má lọ dàbí pé àṣebọ́n sọ fún ẹ wáyé tí wọn náà wọ́n tó ṣẹ̀ mọ́ pé new driver ní ẹ, ò sáré lọ gbé mọ́tò tuntun. Ó yẹ kó lọ fún akẹrẹgẹjẹ, like a little car, small car kan ló yẹ kó fi bẹ̀rẹ̀ kọ́wọ́ lè fi straight. My mind didn't go for it. And okay, kí n má regret, kí n má ṣe had I know. I got a car. Nígbà tí mo lo car yẹn, mi rò pé mo lò fún 2 weeks because new driver, mi mọ anything nípa mọ́tò, mi mọ even up till now. Nǹkan tó wà important, kí n ṣáná sọ́kọ̀, kí n mọ ṣàmọ́ pé okay, epo wà ń bẹ̀. Tó bá ti tán, tí mo ti rí gbogbo nǹkan tó come up, everything looking good, tí mo ti ṣe kí ní ó tán, bonnet o, ibi tó ń ṣe kí okay, tí bá fẹ́ repo, mo mọ ibi tí màá ṣe. So níbi engine, ẹ mọ̀ pé Nàìjíríà, wọ́n á ṣí mọ́tò, ẹ gbọ́ gbagbagbagba, ẹlòmíì máa ṣí bonnet, wọ́n máa wo owó ọkọ mi rí lè mọ much ibi. Okay, mo mọ ibi tí oil wà, ibi tí omi wiper, gbogbo yẹn, ẹ̀hẹ́, mo lè ṣe yẹn, but there are some things I don't even know about car. So ní, I mean, I'm talking about now, kọ́ má ṣe sọ pé ẹni tó ṣe pass, though èèyàn sì lè mọ̀ gbà because ó sì máa fresh gbogbo nǹkan téèyàn kọ́ ní driving school. Nígbà yẹn, mo wá ra car, mi rò pé mo lò fún 2 weeks, torí ẹnjìníà, èèyàn tí mo mú lọ kó lọ bá mi wo mọ́tò, girlfriend èèyàn tó fẹ́ ta mọ́tò fún mi lẹ́nu yẹn ló ń toast. Mo ṣáà ràrà kúra, mo gbé ràkúra délé, mo ṣáà ṣe lò kó tó 2 weeks ló bá pack up. In fact, mọ́tò yẹn, èló ni mo rà? I think I bought it £1,800, £1,800. Mo change tire, then the tire was £70 each. Mo change tire mẹ́rin, mo ra epo sí. Ṣé èyí tó tẹ̀ wá dùn mí jù pé mo ṣe full tank lọ́jọ́ yẹn, ẹ wá ní àbí no, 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 kò pack up, kò pack up yẹ, kò pack up. So mọ́tò yẹn kò ṣáà kò dáa, kò wù mí. Bí mo ṣe wá lọ gbé eléyìí nìyẹn. Nígbà tí mo wá gbélé, ó ti wá jẹ́ mọ́tò méjì. So I ended up dashing that car out. Okay, mo ti ń rí kíní sí, mo ti rí viewers. Kí ló ń ṣe fóònù yìí? So mo end up láti fúnyàn ní mọ́tò yẹn. Nǹkan tí mo fẹ́ ní gbogbo atótónu mi tí mo fẹ́ fàyọ ni pé nǹkan tó bá wùyàn, nǹkan tó bá wù yín, ẹ lọ fún, no matter tó bá jẹ́ pé nǹkan dáadáa tẹ wàá sọ̀rọ̀ pé okay, this is what I want. So nígbà yẹn, mo wá wò pé okay, gbogbo owó tí mo waste nígbà ìgbà tí mo calculate, over £2,000. Mo pé owó yìí tí mi bá waste ẹ̀, tí mo fi sí, tí mo fi kún owó tí mo fi ra mọ́tò yìí, it's something nígbà yẹn. So I still end up going for what I want. So 2 weeks mo waste owó, and I'm not the type that go out. In fact, this car was brand new car, cha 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 ni mo já mọ́tò ẹ̀. Tẹ́ bá wo mileage ẹ̀ sìn, if I still want to sell this car now, bí kí n má cash out like 8K or £9,000 ni, because it's pretty much like new car. Mileage orí ẹ̀ kò ju kékeré lọ báyìí. Tó bá ń sáré bá, ó máa ń ṣe fòfòfòfò. Tẹ́ bá gbọ́ ọ̀yà, ó máa bẹ́ẹ̀ ni. So whatever you want to do, whatever you want, go for it. Èèyàn lè gba advice, one advice, but if your mind, nǹkan tí mind èèyàn bá wà bẹ́ẹ̀, okay, if your mind says go for it, go for it, in as much as it is something good. Kò ń ṣe nǹkan tó máa bà ayé èèyàn jẹ́, tí ò ní wà at the detriment of another person's happiness. If it's not at the detriment of another person's happiness, go for it, do it, make yourself happy. That is it. And then I didn't even set Set any goal pé okay, I want to buy car. Mo kàn pé okay, now I deserve to be, my kids deserve the best. So now, necessities tí mò ń sọ, car nílùú yìí ó wà very ó wà important, especially ẹni tó bá láwọn ọmọ, ẹ fẹ́ ká ọmọ from one place to the another, you need a car. Tó bá yẹ pé nǹkan kékeré agbára èèyàn ká kí èèyàn ṣe. So àwọn nǹkan kan wà tó yẹ pé a lè avoid, kò sí bá a ṣe fẹ́ ṣe. So on this car now, epo ẹ mọ́tò dẹ̀kẹ̀rẹ́, owó ló ń jẹ. Ó wá o, ó wá o, ó san road tax. Ó wá o, ó wá o, ó san insurance. Ó wá o, ó wá o, ó ṣe MOT. Ó wá mọ́tò, ó drive ẹ, ó máa ṣe service, ó máa service ẹ. Ṣe rí nǹkan mẹ́rin yẹn, mandatory ní nílùú yìí, dandan dandan, by fire by force. Kò dàbí Nàìjíríà tó yẹ pé tó bá ti repo ẹ̀ ra mọ́tò ẹ̀, tó ti ra plate number sí, tó repo sí, kó rọmi, kó dẹ̀ máa rọmi sí nǹkan yẹn, omi àtepo. Tó bá ti ṣe car registration, I think ṣọ́ máa ń yeah, they do. Tó bá ṣe car registration, that is it. But ìlú yìí, ó wá service mọ́tò ẹ̀, ò bá lò fún 20 years, kó má service ẹ̀, kò kàn wọ́n. Ò bá lò fún 20 years, kó má gbá òkúta mọ́ bonnet àbí mọ́ battery, kò kàn wọ́n. But in this country, you pay road tax. Pé ẹ wa mọ́tò lọ́nà, you pay road tax, you will repo now. Tepo tiẹ̀ tí wọ́n. In fact, there was a day tí ọ̀rẹ́ ọ̀rẹ́ mi kan ní ó yẹ kó lọ pick ọ̀rẹ́ ẹ̀ ní airport. Ó yarí ọmọ àkẹ́, ó lóun ò lọ. Mo ní kí ló dé, lọ gbé náà. Ó ní Bukky, yóò mọ̀ pé epo tí wọ́n ni, because cost of living in the UK now is very high. Àwọn méjì ni mo mọ̀ tó ń drive, tó ń ta mọ́tò wọn, because it was too much on them. Wọ́n dẹ̀ ní láti feed family wọn. So road tax mandatory, important, compulsory. Insurance by fire by force. Ló bá ó bá ní insurance, tó bá ra ẹmu tẹ tanu. Insurance by fire by force, MOT by fire by force, servicing tipátìkúùkù dandan dan. Ṣe ní nǹkan mẹ́rin yẹn, and they don't come cheap. They don't come cheap. It depends on the type of car you are using. Wọn cheap rárá, wọn cheap rárá. So imagine monthly the no MOT and servicing is yearly, but kò wá kan ewé epo. Ẹ wà rèpo sí. So ẹ wá sọ fún mi, bills wà nílẹ̀, why won't you make extra income on the side if you have the time? Now mo ń sọ̀rọ̀ nípa àwọn tó wà nílùú òyìnbó now, because per if you go to work per hour, mi tiẹ̀ wá mọ iye tó ń san, but I think the minimum wages per hour is around ṣé £7.50 kan náà àbí £8, àwọn. So imagine you have families, you have kids. Àwọn ọmọ ìlú yìí, they don't come cheap. Lizzy ayé ẹ jẹ́ sáré fún wèrè jẹ díẹ̀, kò ní yẹ àwọn ọmọ tẹ̀mí ná owó lé lórí, owó gidi. Ó lò sí wàá jókòó sínú òkùnkùn, wàá máa ṣe ṣó, wàá NEPA amúná lọ mú ẹ lójú. Ọmọ kọ́mọ, ọmọ àlè, ọmọ játijàti. My kids are expensive. Àwọn ọmọ mi, wọ́n mọ nǹkan tó dáa. Very expensive kids. Mi mọ bí tí mo ti kó àwọn ọmọ yẹn. Nǹkan tí mi lè rà fúnra mi, tán bá gbé bill dé báyìí, ìkànnì wọn sì yí, ó ti ṣe shopping, ó ti add nǹkan sí shopping basket ẹ̀ lánàá. This morning mo gbọ́, "Mom, when are you going to buy?" Ah, fún mi sùn, give me time. Àwọn ọmọ olóyìnbó, àwọn ọmọ yẹn expensive pa. So tẹ bá láwọn ọmọ tó mowó ná, tẹ̀dẹ̀ lè tẹ̀ mọ́ no sọ. Like me, I don't know how to say no. I would rather spend the money on them than spend it on myself. Mi mọ bó ṣe ń sọ no. I'm their mumu button. Abi they are my mumu button. Is that how they say? Yeah, they have my mumu button. Yeah, that's it. They have my mumu button. I don't know how to say no. So if you have kids that are expensive, tẹnu wọn fẹ̀, tán mọ̀ nǹkan gidi, then ẹ wá sọ fún mi why tẹ́ni wá side hustle, because especially kids in this country, you have to, the way everything is designed, you have to balance it. Àwọn nǹkan wà tó yẹ pé you cannot just afford them to lack. Ẹ lè afford kan lack ẹ. It's compulsory, they have to have it. Báwo lọmọ ṣe máa lọ sí school táwọn ẹgbẹ́ máa ní nǹkan? Though my kids are contented though, àwọn kì í wálé kó sọ fún mi pé, "Mom, my friend has this, my friend," because already àwọn náà wà okay, wọ́n ní nǹkan tẹ́gbẹ́ wọn ní. So but then Ẹ imagine kéèyàn máa ṣọwọ́ jọ, ah, irú owó yìí o, a fẹ́ fi lẹ́tà bá sanwó lẹ́tà ta san bills tán, kíni, ẹ understand? Kéèyàn máa wò pé, "Àwọn ọmọ mi wọn mind," but then àwọn ọmọ yẹn gbà míì, wọ́n máa máa wo nǹkan táwọn ẹgbẹ́ wọn ṣe ń ta. Tó bá jẹ́ pé nǹkan tí wọn ò ní ni, wọ́n á wò pé, ah, ẹ mọ̀, wọ́n máa feel somehow pé parents àwọn ò lè provide nǹkan yìí fún wọn. Àwọn ọ̀rẹ́, so wọ́n máa rí àwọn ọ̀rẹ́ wọn yẹn superior than them. Wọ́n máa rí parents àwọn ọ̀rẹ́ wọn yẹn richer than their parents. At times when my first born come to me, "Mom, I want to buy tracksuit," tó bá gbé bill tracksuit tó lè lọ sí JD Sports set wọn. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Set tracksuit JD Sports, top and bottom, ó kéré jù, ó cheap jù, £130 ẹyọ kan nìyẹn. Ṣé aṣọ kan lọmọ ṣẹ̀dẹ̀ lọmọ máa máa wọ̀ lójoojúmọ́? Ẹ̀hẹ́n. So tó bá ti gbé báyìí, tí ò bá yìí sàgbà, màá ní, "Please give me time." Màá dẹ̀ fún time, fún mi the end of the month, fún mi the next week, fún mi the 2 weeks time. Tó bá dẹ̀ ti tí time yẹn bá dẹ̀ ti tó, ó yá, nìṣó, I'll transfer money to his account. Ó yá, lọ rà kan tó fẹ́ rà. I order online, wọ́n á dẹ̀ bá gbé wálé. So ẹ wá imagine nǹkan tí àwọn ọmọ míì tán ṣe máa ń ṣe kinní ìta nìyẹn, because parents mi máa ń fàṣẹ, you understand? And tí wọ́n bá ṣiṣẹ́, báwo náà ṣe fẹ́ look after àwọn ọmọ wọn? So I understand. Wọ́n ṣe sọ pé ìlú yìí, ẹ̀jẹ̀ tí bá tọ́, ẹ̀jẹ̀ ń ṣí lẹ́kùn lẹ́jẹ̀. Ìlú yìí ń gbà mí, kọ́lọ̀ ń báyàn wo ọmọ ni. Ṣé ẹni tó máa san bills, tí ò sí family, tí ò sí ẹni tó lè sọ pé òkè bá mi jókòó tí àwọn ọmọ, mò ń bọ̀, kí n sáré lọ ṣiṣẹ́, wọ́n á fa àwọn mọ́lẹ̀ sílé. There was a day tí mo lọ sí South East around 5, around 4, 5 ṣá. Mo ṣàrà àwọn ọmọ school tó ń ṣàkóra àwọn jọ. Mo wá sọ fẹ́ni tajà, mo ní, "Ah, àwọn ọmọ ti ṣetán láti school, tí pé ó yẹ káwọn ọmọ yìí ti máa lọlé. Kí ló ń ṣe ń bus stop?" Níbi ní bus stop náà jókòó sí. So bus stop yẹn, like sitting area wà níbẹ̀. Ibẹ̀ lèmi àtẹni yẹn jókòó sí ta ti ń sọ̀rọ̀. So ẹni yẹn wá ní, à, púpọ̀ náà àwọn ọmọ yìí, ìyá wọn ti wà ń bi iṣẹ́. Ah, mo wá rò pé wọ́n lọ́hùn. So ẹ imagine tó jóbìnrin inú wọn, wọ́n á rìn, wọ́n á ṣe kí wọ́n á lọ like rìnrìnkùnrin. Ẹ̀rọ àwọn ọmọ míì, wọ́n á borí, wọ́n á máa fa sìgá. Ẹ̀rọ àwọn ọmọ míì, wọ́n á borí, wọ́n á máa fa kíní, what's it called, ṣé vapor, like kíní kékeré báyìí. Bí wọ́n sọ.